Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti tẹ́ tí ń gbọ́ wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Lórí ọ̀rọ̀ awuyewuye tó ń lọ lórí ọ̀rọ̀ security Nàìjíríà, bàbá Tibẹ̀tán wọ́n tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ rọ̀ o lórí àwọn ìgbésẹ̀ tí Very Dark Man gbé. Wọ́n ní gbogbo àwọn ìgbésẹ̀ yìí, wọ́n ní àwọn tó yẹ kán máa báwí lórí àwọn ìgbésẹ̀ yìí kán dìmú. Wọ́n ní àwọn governor ni o, kò ń ṣe Tinubu. Wọ́n nítorí pé Tinubu ti list gbogbo iye tó ń fún wọn fún security vote, kí ló dé tẹ́lẹ̀ lọ hold àwọn governors yìí fún security vote? Wọ́n nígbà tí bọ́ǹbù gan ṣẹlẹ̀ ní Ọ̀yọ́, tó ṣẹlẹ̀ ní Ìbàdàn, Ṣèyí Mákindé ó ti mọ̀ nípa gbogbo bí kíní ṣe ń lọ. Wọ́n ṣe pa mọ́lẹ̀, òkú òru ni gbogbo iye tán san sí wọ́n gbé mi. Wọ́n ní ó ní tó bá yẹ pé òun ò pẹ̀lú lára àwọn gómìnà nílùú, òun máa pẹ̀lú wọn. Bàbá ní kò lè pẹ̀lú wọn because ó ti jẹ́ dòdò, kò lè sòótọ́. Wọ́n ní tó bá dẹ̀ ní kó gbé protest wá sẹ́kọ̀ọ́, àwọn MC Olúọmọ gan wọn ò ní jẹ́ kán ṣe. Wọ́n ní Sunday Igboho ó ń ṣiṣẹ́ takuntakun. Ẹ wò, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, ẹ jájọ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́. Wọ́n yẹ fọ́ ọ̀rọ̀ Nàìjíríà lójú pátápátá pé Very Dark Man gan, àyè bóun náà ṣe máa wà ní àyè ìjọba, òun náà lòun náà ń dọdẹ, kò ń ṣe pé bóyá tinútinú ló fi ń ṣe. Ẹ wò, èmi nìkan kọ́ ni máa gbọ́ eléyìí. Ẹ jájọ gbọ́, kẹ́hìn máa fòpínà yín sínú comment lẹ́nu bàbá Tibẹ̀tán.
Wà lọ́wọ́ ìlà máa fi jẹ́nu. Ṣé báwọn tí ò ráyè tí wọ́n bọnú ẹ̀ ló ń pariwo yìí? Ó náà ni.
Ṣùgbọ́n sàyí tí Very Dark Man tó torí ẹ̀ jáde yìí pé wọ́n kọ́ wọn lọ, wọn ò kó wọn dé.
Ẹ kó ń kó security tiẹ̀ bíi ti Ìgbòho, kó lọ mú wọn wá. It's easier to make noise. Ní ariwo ló ń pa yìí.
Very Dark Man.
Àìsàn bí ò bá járiwo, kò sórúkọ méjì tá tún lè pè. A níbo ló wà àgbà tí plane wọnú lẹ̀ ní Èjìgbò? Níbo ló wà àgbà tó ń pa òkè ó jáde ti Benue of late? Ẹ kí la ṣe sí jíjáde ẹ̀? Ṣó dá òkú tó ti kú padà? Kó lọ máa wọ́n mọ̀ àgbà tó bá yá, kó wá gbà kó tí Buhari.
Olóhùn òṣòṣèlú.
Àbọ̀ tó ṣèlú náà ló ń ṣe, òṣèlú ló ń jà fún yìí, ibi tó ṣe ń lọ nìyẹn.
Very Dark Man.
Ọ̀ṣẹ́ bẹ́ẹ̀ òye bí ti Ìbàdàn lórí. Ah, so tó bá fi glasses sójú ò lé. Oh my brother, ìyẹn ni mo fi ní kó
Bàbá, tó bá gbé dé Èkó, kàmọ́ support ẹ̀, kàmọ́ jáde.
Ẹ sọ nígbà táwọn ẹ̀ bá máa jáde, Tí wọ́n bá máa jáde sí àwọn boys MC Olúọmọ ló máa clear.
Àwọn náà agree. We don't protest here, don't protest here.
Lagos ò ráyè fún yẹn nísìnyí. Àwọn jobless ẹ̀dẹ́ náà, àwọn tó lọ bá protest yìí. Ṣé bí Tinubu ti gbé jáde pé owó tó ń fún àwọn governor wọ̀nyí rè, security vote wọn, iye tó iye ta fún wọn rè, òun ò jẹ́ state kan, ó dé lọ bá àwọn state governor. Níbo ni Tinubu ti fail?
Mákindé tiẹ̀ yọjú sí ìgbà tó dé Ìbàdàn, ó yọjú sí, wọ́n sì yọ sọ̀rọ̀, ó sì yẹ kó mọ̀ pé eléyìí o, agbára àwọn ò ká wọ́n sọ pé kí sójà jáde, òun ò sì lágbára sọ fún kọmíṣánná pé kó ṣe báyìí. Àbújá láti gbàṣẹ lọ́dọ̀ àwọn Tinubu lọ́hùn.
Ó jáde sí Very Dark Man.
Ó sọ bẹ́ẹ̀ wà.
Ẹ́ẹ̀, ó kì í ṣe ìmọ̀ tó sọ nìyẹn.
Ok sir.
Ó ní tó wá pé òun ò sí ìjọba.
Òun náà bá join wọn.
Yes, kò lè join, ó ti jalè. Ṣebí Tinubu fún lówó tí ò jẹ́rìí, tí ò sọ jáde, tí ó jẹ́ pé ló táṣìírí ẹ̀.
Fáyọ̀ṣe ọmọ wọn lẹ́kìtì.
Ṣebí bọ́ǹbù ti blow nínú ìlú yẹn rí, tó náà mọ bọ́n ṣe ń ṣe kínní àti owó tó ti kó jáde, kí ló ṣe sí Ìbàdàn?
Káwọn ló gbìyànjú.
Ẹ bá òṣèlú ti ṣe bẹ́yìn lẹ́wọ̀ à ń bẹ̀yìn ọkàn mi kò kàn mí sá. Bí n bá gbé báàgì mi lẹ́ni, Irish ni mí. Ẹ kò sí nǹkan tó lè, kò sí nǹkan tó mọ́lẹ̀ bí yìí, kò sí ìlú tí mo lọ pẹ̀lú wọ́n á fún mi ní bishop permit pẹ̀lú nǹkan tó ti wà lórí ẹ̀ àyẹn. Kò sí ìlú tí mo ti lọ sí asylum, wọ́n á fún mi ní ìwé. Ṣebí ara lé ni o, God.
Ara lé ní o mọ yìí.
Ṣe rí?
Ní o mọ yìí ọdẹ.
Ní Delaware, Wilmington, Delaware, mo ní church síbẹ̀ ní 1999. Ìgbà yẹn lèmi àti Donald Joe Biden àjọ ń wọ train wá sí DC. Then ní 93rd Street, níbi tí Obama ní tó ti ń wá sí church, àti àwọn tí mo mọ̀ pé wọ́n ní ìfẹ́ èèyàn làwọn èèyàn wọ̀nyẹn.
Àwọn Joe Biden kankan.
Ẹ̀sà ọmọ kú, gbogbo ẹ̀ ṣe, ọmọ kú sí sójà, everything wọ́n ṣe lọ. Ṣèbí lélẹ̀ tó ṣe táwọn ló máa kú, cancer máa gbá brọ́dọ̀ mọ́ ní kò ní kú.
Ní Joe Biden.
Àlọ́jọ́ ẹ̀ pé.
Ó sì wà tí ń mí.
Kò sí nǹkan tó máa ṣe sà. Àwọn yẹn ò ní kàkan tó ń fẹ́ ṣe fún yàn. Ayé lè kó bá wọn, ayé lè tì wọ́n, but they will get to where they are going. Tí a bá ti nífẹ̀ẹ́ ara wa, kò síbi tá à ní lè dé. But Nàìjíríà, Àwọn tó wà lórí òkè òkè pátápátá yìí, wọ́n ti burú jù. They are too wicked and they don't even know the importance of unity. Ṣòtì yẹ wọn mọ nǹkan tó ń pè ní unity. Ṣé ẹ rántí pé kì í sọ Ọbásanjọ́ ló wí ní civil war? Kò sí ń bẹ. Àlàní Akínrìnàdé ló lọ pé uncle tó lọ pé Ọbásanjọ́ àti uncle kó wá declare, nítorí pé àwọn tó ń tọ́ dáadáa láti lé nìyẹn. Tó bá jẹ́ time Very Dark Man àti the other man tó wà ní Oríyọmí àti gbogbo ibi tó máa gbà dìde nìyẹn. Ó lè dìde with crisis. Ṣó ti yẹ? Tí ọ̀rẹ́ ẹ bá ọ̀rẹ́ tó súnmọ́ ẹ tó bá nínú bínú inú bínú sí ẹ, ọjọ́ tó bá máa blow, á mú ẹ red handed. Ṣé rí ìlú yìí, a ti wà lórí irọ́ láti day one. Láti what? Láti day one. Kò sólódodo ní Nàìjíríà. Wọn kan tó fojú Awólọ́wọ̀ rí, tó tún gbé ń bònú wá sí Ìbàdàn, kó wá head nìbàdàn ń bònú. Ṣé bí nǹkan tó fà á tí Awólọ́wọ̀ fi sọ pé kí kàkà kíkiri ṣàkàpọ̀ ẹkùn?
Kálukú aṣọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Wọ́n bọ́n ṣe wá pa tí ẹ̀ máa tó wà nìbàdàn yìí, ẹ̀ tó wà ní North yìí, ẹ̀ General Danjuma, tó ní kó wá pa àwọn bájọ ní nínú rọ́bà lọ́nà Ìbàdàn ní Kẹ́nẹ́.